Tí ọkùnrin oníròyìn orí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní Martin Vincent Otse, ẹni tí gbogbo ayé mọ̀ sí Very Dark Man, tó sọ nípa gbajúmọ̀ òṣèrébìnrin Yorùbá ní Ìyábọ̀ Òjó, ó mà ti ń di ariwo gidigidi. Kódà tí wọ́n ní inú gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní David Adeleke, ẹni tó pè ọmọ sí Davido, kò dùn rárá àti rárá sí ìṣẹ̀lẹ̀ náà. Ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ sí Martin Vincent Otse tí gbogbo ayé mọ̀ sí Very Dark Man? Ó mà ní bó ṣe lọ ṣe fídíò lẹ́yìn ìgbéyàwó Davido tó wáyé nínú ọ̀sẹ̀ tá a wà yìí lọ́jọ́ Ṣẹ́gun yẹn, ọjọ́ Tuesday, tó sì lọ kọ síbẹ̀ pé Davido kò pe Ìyábọ̀ Òjó síbi ayẹyẹ ìgbéyàwó ẹ̀ náà lásìkò táwọn èèyàn pàtàkì wá. Ó nígbà tó dọwọ́ ọ̀rọ̀lẹ́ tó jẹ́ pé àwọn èèyàn pàtàkì ti lọ ni ló pe Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n tó ní Ìyábọ̀ Òjó wá lọ ń purọ́ síbẹ̀ lórí ẹ̀rọ ayélujára bíi pé ó pẹ́ débi ìnáwó náà, tó sì ní kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ̀yìn pátápátá ni wọ́n tò sí fún ibi ìyàwó náà. Ẹ rántí wípé ọ̀tá ni Very Dark Man àti Ìyábọ̀ Òjó, kódà tó jẹ́ pé àwọn méjèèjì pẹ̀lú gbajúmọ̀ òṣèrébìnrin lédè òyìnbó ní Tonto Dikeh, wọ́n ń bá Very Dark Man jà tán sì fọlọ́pàá gbé nítorí tán ló ń bà wọ́n lórúkọ jẹ́ lórí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀ ọ̀sẹ̀ ìní Very Dark Man ló fi wà látìmọ́lé àwọn ọlọ́pàá l'Àbújá kó tó di pé ó gba òmìnira, tóun náà sì wá síbi ayẹyẹ ìgbéyàwó Davido àti Chioma lọ́sẹ̀ tá a wà yìí. Ṣùgbọ́n kàkà kí Very Dark Man kó sì dákẹ́ lórí bọ́n ṣe fẹ̀sùn kàn pé ó bà Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh lórúkọ jẹ́, níṣẹ́ ló tún ṣe fídíò yìí láti fi tàbùkù Ìyábọ̀ Òjó pé wọ́n pè síbi ìgbéyàwó náà. Ó kàn wá wọn pè síbi ìgbéyàwó náà lásìkò tí àwọn èèyàn pàtàkì wà ń bẹ̀. Wọn nígbà tí ò sáwọn èèyàn pàtàkì tó jẹ́ pé ọwọ́ ọ̀rọ̀lẹ́ ìní wọ́n pè wá síbẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé inú Davido kò dùn sí eléyìí rárá. A gbọ́ pé Davido ó ti kìlọ̀ fún Very Dark Man, pàápàá nípasẹ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ ni tí wọ́n ń pè ní Cubana Chief Priest. Ó ti kìlọ̀ fún pé kó má ṣe bú ẹnikẹ́ni tàbí bá ẹnikẹ́ni jà láti fi ṣàpọ́nlé Davido. Ṣùgbọ́n tani bí Very Dark Man bó tún ṣe lọ sọ̀rọ̀ náà níbi lẹ́yìn ìgbéyàwó Davido, wọn ló dùn Davido gidigidi. Ṣùgbọ́n ṣá ò níṣe làwọn ẹ̀yà olólùfẹ́ Ìyábọ̀ Òjó iná máa ń sọ̀rọ̀ sí Very Dark Man, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí pé ṣérù nǹkan tó máa yẹ kó máa sọ nìyẹn. Wọn ní ìgbọ̀jẹ́ pé Davido fúnra ẹ̀ ló pe Ìyábọ̀ Òjó tó sì ti fún un nírú àsìkò tí yóò wá. Wọn ní kò nílò kó ṣẹ̀ṣẹ̀ máa yẹ̀yẹ́ nítorí pé ìpè ní ìpè ń jẹ́, àti pé ká ní kò pé rárá tó wá fagídí wá ìní kò bá sì dáa. Tó sì ní bó tún ṣe yẹ̀yẹ́ Nkechi Blessing náà tóun náà wá síbi ayẹyẹ náà, tó yẹ̀yẹ́ tó ń bu pé kò fáyìn kankan, kò rẹwà, àti pé makeup tó kùn sójú inú fi ń tàwọn ẹbí kó rẹwà. Wọn ní ọ̀rọ̀ tí ò dáa ìní Very Dark Man ló sọ nígboro ẹnu ẹ̀.